Ètò ayẹyẹ ìfi àmì òróró yan àwọn alàgbà, amúgbálẹ́gbẹ̀ẹ́ alàgbà àti àwọn ajíhìnrere ti ìjọ náà ó ní ó ṣe ètò tí wọ́n fi kájú ètò àpérò 17 ti ọlọ́dọọdún ti ìjọ El Shaddai Deliverance Church àti ètò ìdúpẹ́. Apostle Paul Onayiga sọ pé kéèyàn lówó tàbí kí ó máa gbé ìgbé ayé ìdẹ̀rùn kò túmọ̀ sí wípé irú Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ ń gbé ìgbé ayé tí kò mọ́, ṣùgbọ́n kí èèyàn máa gbé ìgbé ayé tí kò mọ́ kí ó sì máa ṣe ohun tó burú níwájú Olúwa ní nǹkan tó yẹ kí àwọn Kìrìsìtẹ́nì máa sá fún. Àwọn alàgbà àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ alàgbà àti àwọn ajíhìnrere tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ àmì òróró lé lórí náà nínú ọ̀rọ̀ wọn sọ pé àwọn ti ṣe tán láti jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ènìyàn nínú ìjọ àti ní ìgboro. Lẹ́yìn náà ni wọ́n darapọ̀ pẹ̀lú àwọn olùjọ́sìn láti ṣe ìdúpẹ́ níwájú pẹpẹ. Ètò ayẹyẹ àpérò ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹtàdínlógún àti ìdúpẹ́ ti ìjọ El Shaddai Deliverance Church ni ó ní àkórí tí wọ́n pè ní Ewu Ìgbàlódé.